Wọ́n rí fídíò kan náà, afáwa Fadilatu Sheikh Abdulwasi Atayese Jakmal, adama Allahu hayatahu, ọlọ́run bá aṣàlékún dáadáa fún wọn.
Àmín.
Èèyàn kan ló bi wọ́n pé ǹjẹ́ Alhaji Wasiu Ayinde, ǹjẹ́ bó ṣe wọ ìpè bí àbí lédi àbí kí ni wọ́n wọ̀ lọ́dọ̀ wọn lọ́hùn, ó ṣàwọ̀ kan ìpè, ǹjẹ́ bá ṣe wọ ìpè bí nì, ǹjẹ́ wọ́n sì ń jẹ́ mùsùlùmí àbá ti kúrò nínú Islam tó bá jáde? Alhamdulillah, kọ́lọ́n kó bá aṣàlékún hidaya fáwọn afá àtọ́lọ́n fọ̀rọ̀ sí lẹ́nu lásìkò yìí.
Àmín.
Kó má bàa wọn nu jẹ́, kó sì má jẹ́ kí kọ̀ọ̀kan nu wọn púpọ̀ wọ̀wọ́.
Àmín.
Nínú tawfíìkù Ọlọ́run, wàláhì, wọ́n sì dá dáadáa.
Allah.
Wọ́n dá pé á èyí tí wọ́n ṣe yẹn yukhrijul insana mina din.
Allah.
Qawlan wahidan, inú wa sì dùn. Ṣùgbọ́n aqaba bima yuhzinuna, ó padà fi ọ̀rọ̀ míì kún nínú ọ̀rọ̀ tí ó yẹ kó jáde lẹ́nu wọn. Tahsabunahu hayyinan wa huwa inda Allahi azim. Ọ wá ní kò ju àwọn lójú ipe káwọn èèyàn má fi bẹ́ẹ̀ kọ́ má fi bẹ́ẹ̀ sọ̀rọ̀ bá ọ̀nà yẹn, torí pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà kò sí Ìsìláàmù tó lálàáfíà ní gbogbo ọ̀nà ibẹ̀ yẹn. Pé tá a bá ń bọ̀ láti ilẹ̀ Haúsá, tó bá ti dé lọ́rìn yìí, tó bá ti tayọ lọ́rìn yìí, kò sí Ìsìláàmù tó lálàáfíà. Èmi a sì máa bùyàn ní ọ̀rọ̀, nítorí nínú ẹ̀kọ́ táwa kọ́ lọ́dọ̀ àwọn àfa wa ní Azhar ni pé tí wájíwù kan bá wà, wájíwù lè ihtimal, kódà tó fi lórí dalil, wọ́n ní àfa máa sọ̀rọ̀ kan, ẹ má bínú, ipe ad-dalilu iza tatarraqa ilayhi al-ihtimal saqata bihi al-istidlal. Tí a bá mẹ́rin wa, tẹ́rin yẹn bá ti ní méní méjì bákan bá mi inú dẹ̀lílù yẹn. Bẹ́ẹ̀ náà ni tí a bá sọ̀rọ̀ tí ó da, tó bá ní ihtimalu dáadáa kan, tí ó wá ní ihtimalu 99% tí ó da, àǹfààní yuhmalu ala al-wahid as-sahih, bí rubama kó jẹ́ pé nǹkan téèyàn ṣe kí ni o táfà yẹn gbà lérò lélẹ̀. Ṣùgbọ́n mi ò rí ihtimalu kankan fún ọ̀rọ̀ yìí, ló fẹ́ kí n ṣe musaraha yìí pé ẹ dákun, ẹ má wí bẹ́ẹ̀ mọ́. Àbáwá Sheikh Abdulwasi Jakmal, ọlọ́nkú bá ṣàlékún hidaya àti tawfik fún yín.
Àmín.
Kó sì má gbóhùn lẹ́nu yín.
Àmín.
Àmọ́ hádùn èyí tẹ́ sọ ni ha ó ti yàtọ̀ sí bí bàbá ti ń ṣe, bàbá Sheikh Adam ta fi ṣe mọ́fálù làálàá wa. Bàbá ń jà fúnlẹ̀ Yorùbá ni, bàbá ó jà fún Ìlọrin nìkan. Wala tuzakku anfusakum, ẹ má sọ pé èyí kan lè dájú, ẹ má ní, torí pé tá a bá bí yín pé kí wàá lè fi dájú àwa táwa nílẹ̀ Yorùbá yòókù lọ, inú mi sì dùn pé wọn lámọ́lẹ̀ pé ilẹ̀ Yorùbá ìbá sì máa gbà bẹ́ẹ̀ ìpínlẹ̀ Yorùbá ni, ṣùgbọ́n wọ́n ní kò ní kọjá Ìlọrin yìí nìkan lọ sílẹ̀ bẹ́ẹ̀. À ẹ má béèrè ta ló kù o.
Masha Allah.
Tẹ bá béèrè pé ta ló kù nínú ẹ̀sìn yìí, nínú Islam yìí, aṣáájú là máa ní, èèyàn sì ṣáájú èèyàn wọnú ẹ̀sìn, ò túmọ̀ sí pé ó mẹ̀sìn jù yàn lọ.
Masha Allah.
Èèyàn majidi akhiran wa majidi awalan shar'un wa shamsu ra'da duha ka shamsi fi tafal. Àfáà wa ní Ìlọrin, gbogbo Ìlọrin làfáà wa bidun istisna. Àwa sì máa ń sọ fáwọn tí wọ́n bá fẹ́ yí tàn padà pé bí bàbá ṣe sọ. Àmọ́ níjọ́ tí bàbá Sheikh Adamu ń sọ̀rọ̀ Islam ilẹ̀ Yorùbá, wọ́n gbé ọlá ẹ̀ síbì kan, tó bá gbé ọlá rẹ̀ síbì kan ní gbogbo ayé òní tẹ́wọ́ gbà lọ́wọ́ wọn.
Allah.
Bàbá dárúkọ àwọn àfáà àti bàtà àwọn àfáà ti ń bẹ nílùú kọ̀ọ̀kan, tẹ́sì ti ń bẹ nílùú kọ̀ọ̀kan kí Ìlọrin tó dé. Níjọ́ tí bàbá wa Sheikh Alim Ibn Salih Janta tí wọ́n ń bọ̀, gbogbo òlú tí wọ́n gbà kọjá, wọ́n bá wọn àfa ń bẹ̀. Tọ́ bá bá wọn àfa ń bẹ̀ ni la ya'rifu al-'arifa illa al-'arif.
Kò sẹ́ni tí ó mọ bí wọ́n ti tó, ṣùgbọ́n lápá àwọn tí wọ́n ń nájà táwọn náà gbé wá, táwọn náà nájà ló wọ́n bá ń bẹ̀ ni wọ́n fi mọ̀ pé nǹkan ni wọ́n. Ẹ wá dákun, àti pé ẹ dákun, gbogbo ọ̀rọ̀ tí ó bá máa jọ pé ẹlòmíì ò jẹ́ nǹkan kan àfàwa nìkan, ẹ dákun, ẹ yọ kúrò ńbẹ̀.
وقل لعبادي يقولوا التي هي أحسن.
Èyí tó bá dáadùn nínú ọ̀rọ̀ níye ẹjẹ́ á máa sọ, nítorí pé àwọn ò ní fi ilẹ̀ káwọn tọ̀hún fún yín lésì, torí yóò tún máa di ohun tá a fẹ́, torí pé nahnu minkum wa antum minna, lẹ́yìn insaniya, lẹ́yìn Islam, markaziya tó dá wa pọ̀ kò sì sínú manhaj bàbá wa. Tá a bá bọ́ ta ká sọ báyìí, àwọn míì tí wọ́n yé ṣe lọrin, tí wọ́n yé sì ṣọmọ markazi, tí wọ́n bá kó fún yín, àwọn ò ní fún yín, wọn ò ní fún yín tàpọ́nlé tàpọ́nlé bá a ti ń fún yín.
وقل لعبادي يقولوا التي هي أحسن.
Èyí tó bá dáa jù ní ẹjẹ́ á máa sọ nínú ọ̀rọ̀, ká sì máa wọn ọ̀rọ̀ ká tó sọ.
إن الشيطان ينزغ بينهم.
Nítorí irú àwọn ọ̀rọ̀ báyìí ní ṣèyítánì tí máa sá wọlé tí.